Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Okay, ṣé o ti wà ní front camera? Okay. Ah, báwo mo ṣe máa ṣe o? Mo ń bọ̀, one minute. Ẹ fún mi one minute. Mo ń bọ̀. It's dark. Karimo, o ti rójú mi rí dáadáa, má worry. Karimo, o ti ń ṣe òun mú jẹ títí èmi ló máa fi ṣàṣemọ. Karimo, tó o bá yaṣọ mọ́ra ẹ lọ́rùn sẹ́, kó o depress pátápátá, ó ti yàwé already o. O gbọ́dọ̀ depress pátápátá o, mi ní fi ẹ́ lẹ̀. Àfi tó bá sọ tòótọ́. Àfi tó bá sọ tòótọ́ tó sọmọ kọ́rẹ́ jẹ, and I know you don't want to do that, àbí? Nǹkan tó máa fi tẹ́ nìyẹn. Ṣé wọn kọ́ ṣe fáwọn àwọn èèyàn, a lot of people òun jẹ kí tèmi ló máa fi ṣàṣemọ́. Àwọn kankan wà mi ní ṣe fún ẹ mọ́ online. Àwọn kankan wà mi ní ṣe fún ẹ mọ́ online. Wà rí. Mo sì máa continue láti máa ṣe show fún ẹ. Màá máa ṣe program mi o, màá dẹ̀ tún máa ṣe show ẹ fún ẹ. Karimo, ó máa já wọjà nísẹ̀yìn. Ó máa já wọjà. Ó máa ṣe kí ni? Ó máa já wọjà kí tó fi ẹ́ lẹ̀. Àánú ẹ̀ kò ṣe mí. Mo bẹ̀rẹ̀ rìn, àánú ẹ̀ ò ṣe mí o. Mo bọ̀, mo fẹ́ fún ẹ ní. I'm coming. Karimo, wojú mi dáadáa, o ti rójú mi. You see me? Karimo, tó o bá wọjà, tó o bá ṣẹ̀sìn, mi ní fi ẹ́ lẹ̀. Àfi tó bá wá sí online, wá sọ pé ó parọ́ mọ́ mi. O gbọ́dọ̀ play full video yẹn, má manipulate ẹ o. O gbọ́dọ̀ play, tó o bá play, ah, má ṣe kinní yẹn fún ẹ. Wàá mọ̀ pé ẹni tó máa ń kọ́yàn ní nǹkan, ẹni tó ju ni lọ, ó lè ju ni nù. Ó ti ń ṣe tipẹ́, ó ṣe fún ìyá ẹ̀, òun jẹ online, tèmi ló máa fi ṣàṣemọ́. Títí èmi ló máa fi ṣàṣemọ́. Thank you so much. Ayé tí wọ́n sọ̀rọ̀ kí tó máa lé. Wá sún dẹ́ndẹ́kún Karimo. Wá sún ẹ̀jẹ̀ pẹ̀lú tó bá tí ì sun ẹ̀jẹ̀. Tójú ẹ̀ máa wú báyìí tó máa fọ́ dànù mi ní kẹlẹ́sẹ̀ tó máa lóòrí náà mo ti ń lo glasses. Hey, Karimo, ìwọ lọ record. Ó sọ fún mi pé ó fẹ́ record mi. Ó tún lọ gbé fídíò mi, ó record fídíò mi. Ọlọ́run ṣeun, fúnra mi gangan ni mo gbé nǹkan mi. Kò sẹ́ni tó bá mi gbé. Ikú máa pẹ́ mọ́ mi lọ́wọ́ o. Karimo, àrùn máa ṣe é mọ́ mi lọ́wọ́ o. Karimo, tó bá jẹ́ pé mo fi àbòsí, mo ṣàbòsí ní àwọn kọ̀ọ̀kan tó gbé wá sí online lẹ́nìí. Tó bá jẹ́ pé àbòsí ni mo ṣe fún ẹ, àbí mo fi ń ṣe pé kó má bàa lè kó sọ́fìn ayé, pé kó fi gbogbo àwọn people ilẹ̀, o ò lè win ní jókòó, o ò lè win ní kí ló ń porúkọ ẹ̀, òòṣà, o ò lè win ní gbogbo àwọn people yìí. Ọmọ fracas ni wọ́n, you can never win them. But Some things lórí ẹ̀. Karimo was doing some things lórí ẹ̀ ni. Ó try láti Karimo, tó o bá wá sọ tòótọ́ pa kínní yẹn pé nǹkan tí mo sọ pé kò gbé pamọ́ ni pé mo sọ fẹ́ pé ẹni tó gbé fún ẹ ló máa padà ló against ẹ pé ó wà lọ́wọ́ ẹ. Mo ní screenshot ẹni tó ojú ẹni tó screenshot fake profile tó gbé wá fún ẹ, time, date. Mi ní kó gbé kinní ẹ dání, àbórí ẹ ti kú ni. Screenshot time and date. Group tó lọ sọ pé wọ́n fi ẹ́ sí yẹn, kó tó yọ rẹ kúrò, make sure kó screenshot gbogbo orúkọ tó wà ń bẹ̀. Wọn ò ní lè parọ́ mọ́ ẹ. Wọ́n dẹ̀ tún screenshot ìgbà date tí wọ́n gbé ẹ sí tó fi ẹ́ sínú group yẹn, wọ́n dẹ̀ yọ rẹ kúrò bẹ́ẹ̀. Ṣé bí nǹkan tí mo ní kó ṣe nìyẹn tó ti wá manipulate ẹ̀? Karimo, ikú máa pa ẹ́ ní sẹ́ẹ̀. Karimo, tí o bá jẹ́ pé nǹkan tí mo mean nìyẹn fún ẹ, ipe kó ba lè fi save ara ẹ lọ́jọ́ iwájú tó bá fẹ́ lo against ẹ, pé kò sẹ́ni evidence tó lè ní, o ò lè win me Esther Bod. You cannot win her. O lè win Mama Esther Bod ni mo sọ fún ẹ. Karimo o, Títí Láyọ̀, ọmọ Jùmọ̀kẹ́, Ìyá Àbíkẹ́, ìyá Jordan, ìyàwó Akeem, ikú máa pa Àbíkẹ́ àti Jordan mọ́ ẹ lọ́wọ́ sẹ́ tó bá wá sọ tó tọ́ náà.
Kò lè gbọ́. Jésù.
Kí ló kẹ́mi kì í ṣépè fọmọ kékeré? Wàláì, wà lákọ́kọ́, ìwọ ni àkọ́kọ́.
Ṣe máa ń sọ náà.
Orí bó ṣe máa ń ṣépè fọmọ àbúrò ẹ̀, ṣé mo dáhùn mi kí n máa ń ṣe. Ṣùgbọ́n eléyìí, because ó yẹ̀yẹ́ ìyá ẹ̀, kò ṣèmi lọ yẹ̀yẹ́ ní public o, ó parọ́ mọ́ mi. Ọlọ́run àwa wọlá gbogbo ẹni tó kọ message against me lórí platform ẹ̀ lálẹ́ yìí. Kàrímọ́, tí àwọn ọmọ ẹ Jordan àtàbí kẹ́lẹ̀ wà nínú ilé pẹ̀lú ẹ nígbà tó ń parọ́ yẹn mọ́ mi, tí ọmọ ẹ dẹ̀ ń ké tàbíkẹ́ tó ń tọ́ láti rìn níwájú ẹ. Kàrímọ́ o, tó o bá wá sí ọ̀la ìwà sọ̀tọ̀ọ̀tọ̀, ikú máa pa Àbíkẹ́ àti Jordan mọ́ ẹ lọ́wọ́ sẹ́ẹ̀. Ah, Allah.
Àwọn tó bá lò burú. Àwọn tó burú jù ẹ̀rọ lọ́rùn máa gbé kú ẹ̀.
Kàrímọ́, wojú mi, ikú máa pa Àbíkẹ́ àti Jordan mọ́ ẹ lọ́wọ́ sẹ́ẹ̀. Èmi mo rọ́kú, ó kàtàkù láyà, kò ní dá fún ẹ. Máa wọ̀rí, mi ní ṣe kíní ẹ̀ fún ẹ mọ́ online. Èyí tí màá sọ ni mo ti sọ lẹ́nu yẹn, mo ò ní ṣe fún ẹ mọ́ online. Ìyá Akeem, eré tẹ bá lè sá kẹ́ máa sá o. Gbogbo ibi tẹ bá dé, oops, ẹ máa bá ń bẹ̀. Ó yẹ yín, ẹ máa bá ń bẹ̀. Yes. Àfi tí gbogbo yín bá lọ sọ fún Kàrímọ́ pé ó ní ìgbéraga o, but she must come online and have the same viewers. Mo fún yín ní close o. Kàrímọ́ must have the same viewers tó ní lálẹ́ yìí. Hours tó ṣe show yẹn lálẹ́ yìí, ó gbọ́dọ̀ padà wá sílé ayé. Minutes tó ṣe show yẹn gbọ́dọ̀ padà wá sílé ayé. Gbogbo àwọn tó comment lórí platform Kàrímọ́ lẹ́yìn, wọ́n gbọ́dọ̀ comment padà o. Ajẹ́ bẹ́ẹ̀, ó máa come to pass lórí Kàrímọ́ o. Tí Kàrímọ́ bá ti wá plan pé òun tún fẹ́ bí àwọn ọmọ mi lọ́jọ́ iwájú, ikú tó máa pa ọmọ.
Ọlọ́run má jẹ́ ṣẹ́ o.
Kò sí gbogbo ọkùnrin tó bá fẹ́ láyé ẹ̀. Yá kí
Ọlọ́run má jẹ́ ṣẹ́ o.
Kó tètè wá jẹ́wọ́. Ó ṣe fún ìyá, ó ṣe gbé o. Ó ṣe fún so many people, ó ṣe gbé o. Kò lè ṣe lè gbé o.
Ọlọ́run má jẹ́ ṣẹ́ o.
Ó sì para mọ́ àwọn èèyàn. Kò bá wèrè pàdé ni o, kò bá àwọn tó jù lọ pàdé ni o. Ó ti bá àwọn tó jù lọ. Ẹ wo, same month lèmi àti Kàrímọ́, same month. Ọdún ló kàn yàtọ̀, ọjọ́ kan ní days wá fi yàtọ̀, ọdún àti ọjọ́ ló yàtọ̀. Same month ni wá, ọmọ star kan náà ni wá. Àkàrímọ́ rí pé kò ti pa ẹ́. Ó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló bá ṣe, èmi tí wàá bẹ́ẹ̀ finú kan lò mi, ìfinú méjì lò pẹ̀lú ẹ̀. Òun ọmọ òfò tí ìyá ó ṣì bí, ó wá ń record aláàánú ẹ̀, olóore ẹ̀, ẹni tí ò jẹ́ kó wọ depression, ó wá ń record ẹ̀ nígbà tí mò ń advice ẹ̀ ipe má jẹ́ ká yẹ bàjẹ́ sọ̀n life finally. Ibi tó yíwọ́ lọ, àwọn eléyìí burú jù ẹ lọ, àwọn eléyìí lẹ́nu jù ẹ lọ, àwọn eléyìí wọ́n máa yín ẹ lọ́rùn.
Ọ̀rẹ́ Ògolúwa ni sẹ́ẹ̀.
Tó o bá sọ fún mi pé àwọn kan fẹ́ kí Kàrímọ́ wá fún Màmá Esther board, kí tètè bá sọ̀rọ̀ tí mo fi kọ́kọ́ ibẹ̀ ni mo ti bọ́ sí Kàrímọ́ lọ́wọ́ o. Ayélujára sọ pé kí ikú pa gbogbo ọmọ. Mo ń bọ̀. Ẹ̀yin lẹ kọ́ mi lóró o. Ẹ̀hẹ̀n, mi kì í ṣe o. Mo máa orí èèyàn kan ni a máa ti ń bẹ̀rẹ̀ nǹkan. Mi kì í ṣe. I don't do it, but you want me to do it.
Wọ́n fẹ́ rán lẹ́wọ̀n. Ní òun yá.
Ẹ wò dáná sí.
Ìyẹn sábà tó ní wọ́n gbé fóònù yẹn. Wọ́n rò bóyá ó máa ṣe wọ́nranwọ̀nran. Á release ẹ̀ ló bá lọ sẹ́wọ̀n.
Sister mi Àdùnní, Sister Àdùnní.
Mo bọ̀, mo bọ̀, mo bọ̀, máa kántì mi ti sọ̀rọ̀, mo ṣe nǹkan lọ́wọ́, jọ má bínú mà.
Mo kàn ń fẹ́ bèrè kọ́ lọ́wọ́. Yes ma.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú yá mi, ẹ jọ̀ọ́. Orí bọ́ ni mo record kí ni ẹ̀ sọ.
Ìdí sọ̀rọ̀ Olúwa, does she block for Mr. Anjorin? Kunbi. That is why their spirit works together. That is why they are together.
Ayélujára, tí ò bá ṣèwọ ló kọ́kọ́ wá fọ̀rọ̀ Màmá Esther lọ mí tí mo fi ń advice Kàrímọ́. Ayélujára sọ pé kí ikú pa gbogbo ọmọ tí Tèmítọ́pẹ́ Elizabeth tó bí fún ẹ, kí ikú pa gbogbo ọmọ ẹ lọ́wọ́. Gbogbo ọmọ tí Tèmítọ́pẹ́ Elizabeth tó bí fún ẹ, sọ pé kí ikú àtàrùn kó pa wọ́n. Tó bá ṣe pé wọ́n ló kọ́kọ́ gbé tactics Màmá Esabod yẹn wá fún mi gbà tí mo fi wá advice Kàrímọ́, la fi wá sọ̀rọ̀ dọ́dọ̀ ọ̀dọ̀ àwọn òòṣà Mama Sita, gbogbo wọn ni mo fi ń sọ pé Kàrímọ́, hey, tó bá rí fracas wàá sá. La fi wá sọ̀rọ̀ dọ́rọ̀ Dorcas pé tó bá rí fracas wàá sá. Àwọn eléyìí ń jà, wọ́n máa ń jà, mo dẹ̀ máa ń sọ̀rọ̀ láì náà, wọ́n máa ń jà tó yẹ pé wọ́n máa ń fi gbogbo nǹkan tó ní lọ́ máa fi ń búra. A dẹ̀ máa ń sọ̀rọ̀ online náà, gbogbo èèyàn ló máa ń sọ̀rọ̀ online, gbogbo àtàwọn lórí péjì rẹ̀ máa ń sọ. Ayélujára, tó bá ṣèwà ló kọ́kọ́ wá sọ fún pé, hey, sister ọ̀rẹ́, ẹ bá mi wọ́n Kàrímọ́, wọ́n fẹ́ kí Màmá Esabod wá fún Kàrímọ́, láì mọ̀ pé gbogbo yín ti plan ẹ̀. Èmi fún àwọn pé sí tí mo ń bá Kàrímọ́ sọ̀rọ̀ lẹ́yìn, jẹ́ kí n ṣe kí ni, jẹ́ kí n tètè sọ tó tọ́ ọ̀rọ̀ fún Kàrímọ́ bí mo ṣe nífẹ̀ẹ́ Kàrímọ́ tó. Ayélujára, tó bá ṣe wà ló kọ́kọ́ gbọ́rọ̀ Màmá Esabod wá fún mi pé kí n bá ẹ̀ wọ́n Kàrímọ́ pé Kàrímọ́ tí ń yíwọ́ lọ sọ́dọ̀ màmá yẹn o, sọ pé kí ikú pa gbogbo ọmọ títí tí láyọ̀ Tèmítọ́pẹ́ Elizabeth tó bí fún ẹ, kó pa ọmọ ẹ lójú. Kàrímọ́ àṣẹbẹ̀rẹ̀ ni o. Tí màmá bá ti ń wá fún mi báyìí, tí bá ti ń rẹ́ni tì nípa lọ́dọ̀ ọmọ màmá báyìí, màmá fún ẹ kó bá tó bá kú sí mi lọ́mì ní fẹ́lẹ̀ sáájé. Sọ̀rọ̀. Ẹ kalẹ́ mọ́mì, mo rí yín o. Thank you for power tapping.
Hello.
Ṣáwà, ẹ kalẹ́ mà.
Sister Àdùnní. Hello, Àǹtí Àdùnní, ṣọ́ọ̀tì sùn ni.
Mọ́mí, I need to
Ẹ bá ti wá bá wa dá sí ọ̀rọ̀ tó sọ látàárọ̀. Àdùnní, kí ló dé tó mute látàárọ̀? Òde wá dá sọ̀rọ̀ àti ẹ̀gbọ́n kankan látàárọ̀. Kódà náà.
Màá sọ fún yín, mo fẹ́ sọ̀rọ̀ sí i. Oyè yín. Ẹ mọ̀ pé number one.
Ṣé máa pẹ́? Èmi ti ń lọ lẹ́mi ò Kàrímọ́ ní ọ̀láyé o.
Ẹ mọ̀ páàkì pẹ́ńtà.
Okay.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò yà mí lẹ́nu. Nígbà tó ti di ọkùnrin kùnrin tó bá ń record obìnrin, tó ń record obìnrin, tó ń gbé fún yàn, ẹ wá sọ pé káyé káyé ẹ̀ dá sórí ayé níṣòro, ènìyàn níkà. Èmi mo sì ń yín jẹ́ fún ẹni o, mo ń yín jẹ́ fún ẹni. Tó bá rò bí àwọn dákẹ́, mi ì dákẹ́ o. Ìmọ̀ tó bá ṣe ń wá fáwọn tó wà ń bí báyìí tó dẹ̀ sòótọ́, èmi ká máa bẹ́ẹ̀ mú bọ́ta. Ayélujára kò ní dáa fún ẹ. Ṣé wọn pé mi ì ṣe pé fún ẹ látijọ́ yìí, ó ò ní ṣoríire. Iṣẹ́ tẹ̀ ti Parí ni.
Owó bí ayé nìkan kò ní ta fún ayélujára tó bá wà fún kó má wà fún wa báwo? Ta ló máa dá lóhùn?
Ta ló sọ pé kó má wà fún wa?
Ọjà kò ní dá ẹjọ́ pé tó bá ṣe wá fún wa kò ní dá fún ayélujára. Ikú máa pa ẹsẹ̀ tó mọ̀ tán.
Ó sì ń dúró de challenge ẹ o.
Àwọn ló kọ́kọ́, ẹ̀yin lọ kọ́kọ́ mú tactics màmá Ìsábọ̀dù àti mo fi bọ́ sí lọ́wọ́, kò ní dá fún ẹ̀yin méjì. Àkàrí mọ́. Ó dà pẹ́ mọ́ wo bàbá yín lọ tán bí owó.
Ó ti pẹ́ ní olórogún, kò lè dùn mí fún ẹ o. O máa ń sọ̀nà pé o ní fatherly love, o ní motherly love. So o ti pẹ́ ní olórogún.
Òun àti Kàrímọ́ wọ́n jọ ríra wọn fẹ́ra wọn ni.
O ti pẹ́ nílé olórogún gan-an.
Motherly love, fatherly love, ará àdúgbò love sef.
O ti pẹ́ ní olórogún gan-an. Òun ní ìwà ètekéte tó ṣe wà lọ́wọ́ ẹ̀. Ìwà ètekéte pọ̀ lọ́wọ́ ẹ̀ gan. Ẹni tó bá rí ẹ bẹ́ẹ̀ yẹn sìn yìí o. Wọ́n máa rò bóyá bẹ́ẹ̀ náà ló ṣe dáa tó. Mr. Monkey. Wọ́n máa rò bẹ́ẹ̀ ló ṣe dáa tó. Wọn ò dẹ̀ ní mọ̀ pé ìwà nù ẹ̀. Ó tẹ̀ dá. So kò ń ṣe èèyàn kan ló ṣe fún. Kò ń ṣe èèyàn kan ló ṣe fún. Ó tún ṣe fún ọ̀rẹ́ ògolúwa náà. Ó tún mú wá, ó mú wá, ó mú wá ìdíwé tó ṣe máa mú wá, tó máa máa fọ̀rọ̀ wáyàn lẹ́nu wò, tó máa máa béèrè question. Àṣé ẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀ ni. Ìṣẹ̀dá ò ní jèrè. Ọgbẹ́ mi ti sọ open platform ẹ, kémi bọ́, kémi náà open platform mi. Mo sì ń dúró de nǹkan tó tẹ́ ẹ sọ o. Oníkọ́ fún ẹ ní chance kọ́ má fi ẹ ja ìjà ẹ Kàrímọ́. Ìwọ ló bẹ̀rẹ̀ ogun náà. Ó yẹ kó dúró kó fara.
Dá network wọn ni dá pé network àbẹ mute.
Call ló máa jẹ́ call.
Àyàn kan ti kọ́ wọn kọ́ ni kọ́ Kàrímọ́. Àwa ti fẹ́ lọ sùn, àwa yàrá ìyá ẹ̀ ti fẹ́ lọ sùn. Ìwọ máa ṣe ṣòmọ̀jú ní ònàjú oorun jọ́ ló ti sùn gbẹ̀yìn. Àforú jẹun, àforú jẹ̀bà, Kàrímọ́ máa jẹ̀bà lóru. Àǹtí àjọṣe ti
Báwo bóyá mo sá lọ o, call já o. Àwọn tó yìí sọ pé kí má sọ̀rọ̀ mọ́, kí n fi ẹ́ lẹ̀. Àwọn oníkọ́ wọn fi ń jà. Wọ́n yẹ call já o. Ẹ kàn fún mi ní just one minute. Ẹ
Kàrímọ́ ọmọ àfọ̀.
Mi mọ bẹ́ ṣe máa ń feel.
Clothes printing, leather printing.
Mi mọ bẹ́ ṣe máa ń feel kẹ́ máa try láti bá ilé aláyé jẹ́. How do you feel? Báwo lẹ ṣe ń sùn? Báwo lẹ ṣe ń sùn? Mi mọ bẹ́ ṣe ń sùn o. Wọ́n lẹ́ni tó kọ́ níkà tó ṣèkà kò déédéé ṣèkà o, tinú ẹ̀ ló ṣe o, tinú ẹ̀ ló ṣe, tinú ẹ̀ ló ṣe.
Mummy Dopsy, ṣé Sister Temi ò tí ò kùn ni?
Very manipulative person. Mo ń dúró de ẹ o, mo ń dúró de competition tá a jọ fẹ́ ṣe yẹn, kí proof wa máa jáde lọ lóríṣiríṣi. Very bad ọkùnrin kùnrin. Yeah, it's true. Kọ́rọ̀ iṣẹ́ bú, kọ́rọ̀ iṣẹ́ bú kò dẹ̀ máa jẹ.
Ká wo nǹkan tó ẹ kí wo nǹkan mi tó wà lórí social, ló wà lórí TikTok. So, kò sí nǹkan kan lórí gbogbo àwọn wèrè oníkíní wọn. It's not life o. It's not life. I saw it on YouTube here. I will, okay. Temi's platform. Mr. Temi really ń sọ mo okay, wọ́n ti jáde kò dẹ̀ sáwọn wèrè yìí náà lórí ẹ̀sìn wọn lórí kíní ọ̀. Yeah, Mommy Grace found me. Yeah, I went the live now. Mo fẹ́ jáde nísìn. Anita wà, Anita wà, Anita báyìí nísìn bí a kàlẹ́ sọ́dọ̀ Anita for. Okay, one Sister Dukia is out. Let's go to Sister Dukia's place here. Sister Dukia is out. Let's go to Sister Dukia. Thank you, ma. Thank you for joining.